Iná ṣẹ́yọ nínú ilé-ìwòsàn ìjọba ìpínlẹ̀ Èkó tó wà ní Ìkẹjà. Ní ọjọ́ 4 oṣù kẹrin ọdún tí a wà nínú rẹ̀ ní nǹkan bíi aago 2 kọjá 20 ìṣẹ́jú níná ṣẹ́yọ ní ilé-ìwòsàn ìjọba ìpínlẹ̀ Èkó, Lagos State University Teaching Hospital, ìyẹn LASUTH, tó wà lágbègbè Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó. Ikọ̀ Aláròye gbọ́ pé ìṣẹ̀lẹ̀ náà ń wáyé nínú ọ̀kan lára àwọn wọ́ọ̀dù ìmọ̀ ẹ̀rọ ICT tó wà nínú ọgbà ilé-ìwòsàn náà. Ṣá lójú ẹsẹ̀ táwọn aláṣẹ ilé-ìwòsàn ọ̀hún ti ránṣẹ́ pé iléeṣẹ́ panápaná ìpínlẹ̀ Èkó tó wà lágbègbè náà ni wọ́n sáré dé láti wáá bá wọn bomi pa iná ọ̀hún kó tóó di pé ó máa tàn káàkiri inú ọgbà ilé-ìwòsàn náà. Lẹ́yìn táwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná náà paná ọ̀hún tán ní ìfọ̀kànbalẹ̀ padà sínú ọgbà ọsibítù náà gẹ́gẹ́ bó ṣe wà tẹ́lẹ̀. Lórí ìṣẹ̀lẹ̀ iná ọ̀hún, ọ̀gá àgbà iléeṣẹ́ panápaná tó wàá paná náà ní àwọn kò lè sọ kókó ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ iná náà lásìkò táwọn ń pa á, ṣùgbọ́n nítorí pé àwọn tètè dé síbi ìṣẹ̀lẹ̀ ọ̀hún làwọn ṣe rí iná náà pa lásìkò tí kò sì ṣàkóbá kankan fún ilé-ìwòsàn náà. Ọdúnladé Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.